Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpà tó oníkan yìí ó, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé.
Níjọ́ kìíní àná, Ọbásanjọ́ dìde gbùrù, ó sọ àwọn ọba wa dọmọ primary school. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ẹ mọ̀ pé àwọn èèyàn ń wò wá, wọ́n rí wa pé àwọn ọba wa, they are no they don't have power. Wọ́n wà powerless. Iná jó sí o, à ń pariwo. Àsìkò ìjà kọ́ lélẹ́yìí, àsìkò tàn pípa kọ́ yìí. Bẹ́ẹ̀ bá yé tàn kí tàn pa, àwọn tó máa kó bá yín á kó bá yín. Ṣe bẹ́ẹ̀yàn ló jọba ló jẹ́ pé n tó sàmú mi ní security, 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 torí pé bàbá yẹn ti lọ òun, ó ti tọ̀ òun bọ̀, ó ti wà nípò òṣèlú, ó ti mọ bí ìlú ṣe rí. Èèyàn ní Ládọjà, ó pe gbogbo àwọn tó jẹ́ baálé baálé yẹn jọ ni, gbogbo ilẹ̀ head ibì kankan o, Fúlàní ò gbọdọ̀ yín wọlé. Mo ń wo kí ni Fúlàní fẹ́ ṣe ń bàdàn pẹ̀lú ọba wọn tó wà ń bẹ̀ sí. Nígbà tó bá dé tó jẹ́ pé n tó yẹ kó kàn ló kàn straight. Bàbá yẹn kì í pariwo, n tó result là ń rí pa bàbá yẹn, result action là ń rí nípa ẹ̀. Ọba kan nìyẹn, ọba kan ló dẹ̀ jẹ́ ló jẹ́ látijọ́ ìṣẹ́ àfijá láti bí èyí àfijá, gbogbo ayé ló ti dọ̀tá wọn tán. Kí ló dé? Ìdí mò ń sọ ìtàn àwọn ìlú wọn bá máa ṣépè báyìí kán pè mí ní mi mọ fídíò tí mo ṣe fún wọn láìpẹ́ yìí. Nígbà fi àwọn ọba jẹ, àwọn ọba 13, mo sọ fún wọn pé ṣe rí ó jájú yín lójú báyìí. Ìyẹn pè mí wọlé, onílẹ̀ Yíbò ló ń wà, ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́ ni. Àbájáde nígbò tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo ti mọ̀. Mo kàn cut phone yẹn because mi ìfẹ́ bá rojọ́ jù. Àbájáde ẹ̀yìn kìíní kan tá bá yà láàfin, ṣẹ́nu yàrá yín nìkan wá ṣe sí? Tí Ṣèyí Mákindé bá yà láàfin, ṣẹ́nu yàrá Ṣèyí Mákindé? Ó ṣàṣọ̀rọ̀ rẹ̀ jágajàga. Dárayá pa fóònù ìlọ́rọ̀ bá sọ. Bá ṣe ń gé wọn lọ́wọ́ náà bọ̀ nǹka, wọn ò tí ready láti jẹ́ kí ogun omi wọn ready. Ìjà sì gbé wọn nú gan. Ṣùgbọ́n gbàkúrakúta alákàn, gbogbo agídí agídí tálákàn ní ẹ̀yẹ kìbomi gbóná, ẹ̀rí parẹ́ máa wálẹ̀. Òun náà ló ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí. Wọ́n fẹ́ kí wọ́n bomi gbóná ná. Ìgbà àwọn onílẹ̀ bá gbé ìwé pé ókè evacuate ìlú wa, a fẹ́ lò lẹ̀ wa, bóyá wọ́n fẹ́ láwọn làwọn ní kàn by force, àjàjà máa wò torí nǹkan ṣe yóò yé mi tá a máa sọ sọsọ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ nìgbọ́. Ẹ̀yin ọba wa, ẹ̀yin náà ni màá tún bẹ̀ díẹ̀díẹ̀ o. Imú ẹlẹ́dẹ̀ ń wọgbà lọ o. Ọba ni wọ́n tó kù tí wọ́n tán bá wọ̀ ló kan, ọba abẹ náà máa kọ́ take care pàápàá, wọ́n á wá bọ́ sórí àwọn aráàlú.
Máa bọ́ sórí àwọn aráàlú. Forúfẹ̀mí ni wọ́n fi ń lò ní Oǹdó lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni ká ṣe? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Ládọjà, pàápàá jùlọ bàbá wa Ládọjà, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí pé kílẹ̀ Yorùbá kó bọ́ lọ́wọ́ Fúlàní, ẹ fi kinní kan kún. Bẹ́ẹ̀ ṣe lọ bá bàbá wa Tinubu ń jọ́ sí tó fi Ìgbòho lẹ̀, ẹ lọ bá wa bá wọn sí wípé security outfit tó wà lẹ̀ fún Yorùbá, wọ́n jẹ́ kí Ìgbòho jó lórí ẹ̀, kí Ìgbòho fèsì. Ìgbòho ti ṣe rí, mo fọlọ́run búra, tán bá gbọ́ pé ìjọba Nàìjíríà gbàgbára fún Ìgbòho lé ní pé ilẹ̀ Yorùbá lọ sí kí ẹ̀, Ọlọ́run, Ọlọ́run, àwọn Fúlàní yẹn á sá, wọ́n mọ ọkọ̀ ìyá wọn, wọ́n á sá. Àwọn tó wà lóòdó yẹn, ìjọba ti gbọ́ tán ti announce pé Ìgbòho is now the head of kinní kan kinní kan security outfit in Yorùbá land, ìjọ yẹn làwọn tó wà lóòdó yẹn ti máa kọ́ mérí, àwọn tó wà lọ inú àkànlẹ̀, because tó wá pé lóòótọ́ la fẹ́ kí security wà nílẹ̀ Yorùbá. And ìdùnnú tí mo ní ni pé ó lẹ́gbọ́ tọmọ Lúkà náà confirm yìí, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti ṣe tán. Báwo la ṣe ṣẹ́gun Ọ̀yọ́ ní Ẹ̀gbá lógun Lísàbí? Ṣe bó ní onírú mú wa, aláta mú wa lápapọ̀. Ọ̀nà mẹ́ta oní Lísàbí gbà. Ọ̀nà àkọ́kọ́ ni pé ó kọ́ bá gbogbo wọn ṣọ̀rẹ́, gbogbo ọ̀dọ́ ìlú ó kọ́ bá wọn ṣọ̀rẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó dẹ́gbé àró sílẹ̀. Àárò iṣẹ́ ìrànlọ́wọ́ ni, ó dẹ̀ máa ń bí ìfẹ́, àárò máa ń bí ìfẹ́. Torí ẹni tán lọ bá ṣàró lóko ẹ̀ lénìí, iṣẹ́ tó yẹ kí ó fi oṣù kan ṣe, tán fi jọ́ kan bá ṣe, tó tún dọ̀la àbọ̀sẹ̀ tó ń bọ̀, tán tún lọ sá ọ̀dọ̀ oko ẹlòmíì, tán tún ṣe, tán tún pako lọ rẹpẹtẹ. Agbára èèyàn bíi 50 nínú oko ẹnìkan ṣo láì gba kọ́bọ̀, yàtọ̀ fún kó sóúnjẹ fún wọn. Tílẹ̀ wẹ́ tó ní kálukú dolówó. Ọ̀nà dàkífẹ̀ máa wà, ìyẹn ní Lísàbí kọ́ ṣe. Ọ̀nà kẹta tó gbà ni pé ó make sure pé trust ti wà láàrin gbogbo wọn, torí tí ò bá sí trust ni, ọjọ́ tí wọ́n ṣe meeting pé ìtún ẹnì kọ̀ọ̀kan yín, Ọ̀yọ́mèsì tó wà ńbẹ̀, ẹ gbọ́dọ̀ fi wọ́n lánu, á rí àwọn tó máa lọ ṣèké fáwọn Ọ̀yọ́mèsì yẹn bọ̀, torí pé gbogbo wọn ti trust ara wọn, torí pé ìfẹ́ yẹn ti dójú ẹ̀. Wọ́n ṣe meeting yẹn, kò dẹ̀ leak out. Lẹ́yìn tí wọ́n pa àwọn Ọ̀yọ́mèsì, wọ́n dá olórí wọn sí pé lọ sọ fún fáláàfin yín. Wọ́n ti mọ̀ pé ń gbógun bọ̀, wọ́n dènà dè wọ́n, wọ́n finish wọn tán. Ẹ̀gbágbára ẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́. Kò sí nǹkan tó jẹ́ kán ṣẹ́gun ju cooperation lọ, àti pé àwọn ọ̀dọ́ ṣe tán, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá náà ṣe tán, wọ́n ń retí commander. Ẹni adẹni ní Kakanfò, ẹ̀yin náà kún ọgbọ́dọ̀ ṣe ń lọ. Ìgbòho is fully ready. Ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀ kí Tinubu kó gbéṣẹ́ fún Ìgbòho. The only iṣẹ́ tó tí Ìgbòho ready láti ṣe ni ẹ gbé fún kí ilẹ̀ Yorùbá bọ́ bẹ́ẹ̀. Táwọn bá wá nídìí láti cooperate pẹ̀lú ẹ̀, kíkan bá má máa sọ pé kó wó, kíkan má máa sọ pé kó yẹ kó wó dànù, káwọn kan má máa kọ́, káwọn kan má máa wó. Táwọn bá wọ ọ̀bá tí ìfìmọ̀ ṣọ̀kan ní tó ń ṣẹlẹ̀ ló máa máa ṣẹlẹ̀. Ẹ̀yin bandit, ibi kan kù tó mi fẹ́ kẹ́ ẹ lọ, ibi méjì ẹ lọ Ìwó, kẹ́ẹ̀dẹ̀ máa bọ̀ lọ́yọ̀ọ́, wọn alágbára wà ní méjèèjì. Ẹ lọ sí Ìwó, kẹ́ lọ bá Ràṣídì, ó lágbára gan. Kẹ́ẹ̀dẹ̀ lọ sọ́yọ́, àwọn alágbára ló wà ń bẹ̀. But the only thing is, àdúrà tèmi ni kí Fúlàní tán pátápátá lẹ̀ Yorùbá, kán má lọ bì kankan, àti Ìwó, àtọ̀yọ́ o, àtàbẹ́kúta, àti gbogbo ẹ̀, kí oníkálukú free, ká lè rìn lọ síbi tó ń wà ló dáa ju fáwọn ọmọ Yorùbá. Ká lè rìn lọ sí anywhere, ká lè lọ bíkíbi, ká rìn lọ síbi tó ń wà ló dáa jù. Ká bá lè ká lè délé rí ayọ̀ ó lè mí fẹ́.
Ṣùgbọ́n kò lè possible táwọn kan bá lùlù kówó, táwọn kan lùlù kótó. Òun fàsìkò yìí bẹ̀yìn lọ́balọ́ba wa, ẹ jọ̀ọ́ kájọ ṣàṣepọ̀. Ìfohùnṣọ̀kan ló ń mórílẹ̀-èdè lékè, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ o, ẹ̀yin tẹ́ nílé ayé. Ẹ má jà arógun, ẹ má jà arọ́tẹ̀, ẹ má jà àrí wàhálà, ẹ má jà arógun òpáyé kéke. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nílùú yìí lọ́wọ́lọ́wọ́? Ọ̀rọ̀ tó lákàkì tó sì lágbára ni, ó ṣòro dá sí. Ó ṣòro dá sí o. Téèyàn bá gbọ́n nú kó gbọ́n lẹ́yìn, ó ṣòro dá sí. Tẹ́ ẹ bá wò ó lónìí olónìí ni wọ́n rọ odidi IG Nàìjíríà lóyè, bí wọ́n resign, bí wọ́n rọ̀ wọ́n lóyè ní eléyìí tí bá tí wò jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ lọ mọ kíní kan dájú: ara àwọn apájà ìjọba tó bá wà ń ta òní IG tó jẹ́ olórí ètò ààbò. Tètò ààbò bá mẹ́hẹ, tí ìlú ò fararọ, tí ìlú ò rójú, tí ò ráyè, olórí ètò ààbò, olórí ẹ̀ṣọ́ náà là á pè lákèsí. Tá a bá wá ké sí, òun ni ó mọ fi wá lọ́kàn balẹ̀, tó sì mọ fún wa nílànà tá a mọ̀ tọ̀. Nígbà yẹn mo jáde, bàbá wa Ẹgbẹ́tókun, mo sọ̀rọ̀ láti bí ọdún 2 tíjọba yẹn ti wà lọ́wọ́ ẹ, tá ti wà lórí àpèrè yẹn ni mo ti ń pariwo pé bàbá Ẹgbẹ́tókun, tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kẹsẹ̀ járí nínú ìjọba tí wọ́n ń ṣe lọ́wọ́, ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló wà. Tí bàbá Tinubu bá kọ̀ tí ò sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń ṣe àwọn ọmọ Yorùbá, kò yẹ kẹ́yìn tí ẹ já ìjì ò mọ́ sọ̀rọ̀. Wọ́n pa ọba lẹ́kìtì, Ẹgbẹ́tókun ọmọ Yorùbá ni, kò yọjú, kò sí ẹlẹ́ńbẹ̀ún sáwọn tí nǹkan ṣe. Ara tó ti àfẹ́tì bàbá Bọ́lá Ahmed Tinubu nù. Mo dẹ̀ dá, mo sọ gbàgbàgbà nígbà yẹn, mo ní bàbá Ẹgbẹ́tókun ó bàjọba yín jẹ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ò sọ̀rọ̀, ẹni tó jó lórí ètò ààbò náà ò sọ̀rọ̀, ewu ni. Adákẹ́ ọ̀rọ̀ náà lọ.
Wọ́n ti gbàgbé pé binibini a máa bí ní bèrèbèrè ó béèrè. Nínú tó burú jù láyé, wọ́n ní alábòsí a máa tẹ́gbẹ́, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, ṣùgbọ́n àtúbọ̀tán ń kọ́. Ọlọ́run ò yọ̀ǹda, Elédùmarè ò yọ̀ǹda àtúbọ̀tán falábòsí. Bàbá Ẹgbẹ́tókun, ṣé pátá ọ̀ apẹ̀rẹ̀ lè ní àpèrè tẹ́ ẹ wọ àtẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀ ní kùn bẹ́ẹ̀ mọ́ láéláé. Mo sọ fún yín jọ́ kínní àná, ìjọ kan ń bọ̀, ẹ wàá darapọ̀ mọ́ wa lẹ́ni, ẹ ti darapọ̀ mọ́ wa lẹ́ni báyìí, ẹ̀yin náà ti darapọ̀ mọ́ aráàlú. Yorùbá ní kì í tán lára ọba ọba kó mọ̀ kú dàsákì. Dàsákì tẹ́ ẹ mọ̀ lò gan, ẹ mọ̀ fi tìfura tìfura lẹ́ẹ̀ fi mọ̀ lò, torí kó wọ́n bá gbóyin lọ́wọ́. Àwọn nǹkan tí èèyàn máa wò ní tá a fi máa ṣe dáadáa, ibi tá a bá gbà gòkè toró náà làgbà sọ̀kalẹ̀ padà. Àwọn tẹ́ ẹ sì fi síbẹ̀ nígbà tẹ́ ẹ ń gòkè lọ, àwọn ilẹ̀ ń padà bọ̀ wá bá. Bí ilé ayé ti rí nu, ilé ayé ò jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé lódì yín náà ni wọ́n ló kú lónìí, bí gbogbo ayé ó sì mọ́ sọ pé ah, lágbájá lọ náà nu. Ọlọ́run má jàre, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ̀ ní kú fọ́tayọ̀. Ṣùgbọ́n ìtàn ń pè lẹ́gbẹ́ tó kun, ẹgbẹ́ tó kun lánàá, ẹgbẹ́ tó kun jẹta lénìí, àwọn tó mọ̀ yín lánàá àtẹ̀ní nìkan ni. Lọ́la ìtàn ló kù táyé ọmọ sọ ń pa yín. Òkú àwọn ìpín nígbà kan náà àti ní IG kan tí ń jẹ́ ẹgbẹ́ tó kun tó wá láti Láàró, ìtàn ló kù, ìtàn ló kù. Ìtàn àwọn ń pariwo nìyẹn tá a fi ń sọ fún yín gbogbo gbà wípé ìtàn gbogbo tá a ṣe lé ní ìtawà náà jókòó, tá a jókòó ti kámẹ́rà lé ní ìtàn ní tó bá dọ̀la ìtàn kò sí, kò sẹ́ni oko bàbá rẹ̀ rí dìgbòrò, kò sẹ́ni náà. Ibi tá a ṣe agbára wà lónìí, tá a bá pàṣẹ pé kéèké máa ṣẹlẹ̀ láti Katsina títí dé kò yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ wá rí lò fáwọn ọmọ ìyá yín, àwọn ọmọ ìyá yín wá ń sunkún ìpayín kékeré lójoojúmọ́. Ẹ jẹ́ ṣàkàwé kan fún yín. Nígbà tí Buhari wà níjọba, Buratai ní defence Buhari, ó ní ọkùnrin kan wà gbórúkọ ẹ̀ tó jẹ́ IG nígbà yẹn. Àwọn méjèèjì ni wọ́n lé olóyè Sunday Igboho kàbàkàbà kúrò lórílẹ̀‐èdè yìí, wọ́n tún lé wọn Kótónú nítorí pé olóyè Sunday Igboho sọ fún Saliu Lẹ́gàgà pé má pa àwọn èèyàn mi mọ́. Kò fọ́ létí o, olóyè Sunday Igboho ò fọ́ Saliu létí o, kódà kò tutọ́ sí lára lásán pé má pa àwọn èèyàn mi mọ́. Ntọ́lóyè ń rí ọ̀ràn fún lọ́wọ́ Buratai nù. Wọ́n lé wọn wọ Kótónú, wọ́n lé olóyè títí wọnú ẹ̀wọ̀n ní Kótónú. Wọ́n wá ẹ̀mí rẹ̀, Ọlọ́run ò fẹ̀mí olóyè lé wọn lọ́wọ́. Bó tẹ̀ jẹ́ pé eléyìí tá a sọ yìí náà, òun náà ti di tàn. Agbára dán bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo wa nílẹ̀ Yorùbá la jó jàgídí yòdò pé ewu tán, wàhálà tán. Látijọ́ Fúlàní máa ń fọ́ àwọn ìyá wa létí nínú ọjà ni, tí wọ́n fọ́ wọn létí nídìí obì. Ẹni bá gbóko wájú rí, táwọn ìyá wọn bá gbé obì lọ sọ́jà, tá bá pe owó kan fún mọ́là, tí mọ́là bá rí pé lórí obì tó jẹ́ pé ilẹ̀ ní, wọ́n sì fọ́ àwọn ìyá yẹn létí tí ò sí táwọn ìyá yẹn ó ṣe. Nítorí pé Babangida ló wà ní gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn. Ìgbà tábàtà wà ń bẹ́, àmọ́ tó fojú wọn rí. Tí mọ́là bá fẹ́ ní láàrin ọjà, wọ́n lè dédé yọ̀bẹ báwọn ò fẹ́ nǹkan kan mọ́, wọ́n dẹ̀ dàrú. Kò sẹ́ni bọ́ọ̀dì tó lè dá wọn mú gbà yẹn. Gbogbo nǹkan pè ní Nàìjíríà àmì láyé ní sọ̀pọ̀tì Haúsá dọ̀la, òun ni Dasaki ti ń bẹ lára wọn àti Fúlàní. Ilẹ̀ Haúsá ló bí wá sí. Gbogbo àwọn tá a lọ sí skul nílẹ̀ Haúsá la mọ nǹkan tó dúró nígbà yẹn. A ní lè declare pé Yorùbá ni wá Ní gbangba tí wàhálà bá dé, everybody wa ó gbọ́dọ̀ gbọ́ Haúsá yẹn lágbọ́dún àgbọ́dúdú tọmọ sọ́gbà tẹ́ pé Haúsá ni ọ́, torí kán lè spíà ẹ̀mí rẹ. Ìjọba wa dọ́wọ́ Yorùbá, wọn ló dorí akáyín, àkàrà wa tú sípò. N tó pa ẹ̀mí lẹ́kún nìyẹn, tó yí òun tó yí ọkàn mi padà lórí ìjọba tó wà ń ta. Ṣùgbọ́n Yorùbá ní àròkà àròkà ni wọ́n fa ẹkún àsundà wá, torí pé tá a bá dijú bí Yorùbá ṣe dijú yìí, tá a bá dì í, tá a láàánú là á, tá a bá ṣe bẹ́ẹ̀ dìde lẹ́kọ̀ọ́ sí nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu fi wá ṣe. Òdodo ọ̀rọ̀ mọ́sọ́ lónìí, kò sí tó fẹ́ fẹ́ nìkan kan ṣe ńlẹ̀ Yorùbá. Ìbá lọ́dún 8 rẹ̀ kó lọ́dún 4 ẹ̀ kó mọ̀ sí tiwa, òun náà kú nbẹ́njọ́ kan, yóò padà wá sí bọ́dí lọ́hùn àbí ibikíbi tó bá wù ú. Ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ ronú bẹ́yìn ṣe ronú. Ẹ̀yin tọ́lọ́ ń gbé ayé lé lọ́wọ́ nílẹ̀ Yorùbá lónìí, táwa bá ronú bíi titi yín, nǹkan ó bàjẹ́, àdí ó dà sí. Àwa ò gbọ́dọ̀ ronú bíi titi yín. Ẹ̀yin lẹ̀ lérò tó dáa pẹ̀lú wa. Àwa mọ̀ pé táwa bá tá láta tán, nǹkan ó ṣe àwọn èèyàn wa, ọṣẹ́ ó ṣe wọ́n, nítorí pé ìran Yorùbá, ìran tọ́lọ̀ ń fún ní ẹ̀mí sùúrù ni wọ́n. Kírú Àtíkù wá tẹ́wọ́ gbàjọba lọ́la, kí ló fún aláṣọ náà sí àmì ìdánilójú pé wọn ò ní máa pa wá lọ́mọ, pa wá láya, pa wá lẹ́gbọ̀n, pa wá lábúrò? Ìdí nìyẹn tá a fi sọ pé àpérò gbọ́dọ̀ wà. Àpérò yẹn máa wà o, ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ. Ẹ dá sí, ẹ dá sí, àpérò wà. Àwa ó bára wa sọ̀rọ̀, àwa tá a fẹ́ kílẹ̀ Yorùbá ó tẹ̀síwájú. Èèyàn díẹ̀ náà ní máa ń ṣèlú tí máa fi da. Kì í ṣe dandan ní ká lówó bí Abíọ́lá, kì í ṣe dandan ní ká lówó bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àbí Mike Adenuga ká tó ṣèlú bàbá wa. Ìwọ̀nba tá a bá rí náà á fi ṣèlú wa. Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Àwọn tó tìlú ìdébi tó dé dúró yìí, wọn ò pa àgbọ̀ nínú ọ̀tà pé bílíọ̀nìà ni wọ́n tí wọ́n fi rí ṣe débi tá a bá délé nìyí. Tẹ́yìn fi ń rán, tẹ́yìn fi ń rí bẹ́ẹ̀ rìn, tọkàn yín balẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn ní bọ̀yì ṣe rere, bọ̀yì ò ṣe rere, bọ̀yì ó lọ́jọ́ kan. Òun ní irú tó ṣẹlẹ̀ sí yín lẹ́nìí. Ìjọba yẹn tán lọ́wọ́ yín, kò sọ́gbọ́n, ó ti tán, ó ti tán, ó ti di tàn pé ẹ wọṣọ ọlọ́pàá rí, ó dé tàn nínú ọ̀ràn yín. Táwọn ọ̀ràn yín náà bá ń ṣe báyìí pé àwa lálẹ́gbẹ́ tó kun ọmọ wa ní, ó ti di tàn lénìí wípé láà àwọn náà wà ń bẹ̀ lánàá ló kù. Sọ ọmọ ẹgbẹ́ tó kù former, ó ti di former IG Nàìjíríà. Ń tẹ́ ẹ ṣe lórí àpèrè yẹn lókùtà yóò máa tọ́ka sí ní dáadáa tí àwọn ọmọ yóò wá jẹnu. Ẹ̀ bá jẹ́ trillionaire ayé, ní tẹ́ ẹ ṣe làwọn ọmọ yóò jẹ, ibẹ̀ wọn ti jẹ, ibẹ̀ wọn ti jẹ. Bàbá, mo tó bẹ Ọlọ́run fún yín. Ọlọ́run fi gbàdọ̀ gbogbo ìrìn àjò nínú ayé, Ọlọ́run fi dẹ̀ lọ́rùn. Èrò tí máa ń wà lẹ́mìí èèyàn tí yẹn máa fi ṣe dáadáa, tó bá jẹ́ pé dáadáa kan bẹ tẹ́ẹ̀tún ṣe tí ó yí àwọn aburú tẹ́ ti ṣe sẹ́yìn padà, Ọlọ́run ó fún yín ṣe. Mo tún bẹ lọ́run fún yín lórí yẹn, because èèyàn ò lè gbọ́ tán. Amukumẹ́kọ náà ní làákàyè, ṣùgbọ́n nítorí ẹ̀kọ́ tí mo mọ́kun ni ò jẹ́ káyé ó rí bí ẹni tó ní làákàyè. Tẹ́ ẹ bá fún ní chance, yóò sọ̀rọ̀. Irú ẹ̀ lélẹ́yìí táwa ń sọ yìí. Àwa tẹ́ ẹ rò pa àgbọ̀n tá à ń bá yín sọ ńgbà yẹn, tẹ́ ẹ rò pé dídìrín ni wá, àwa làwa ń rí ibi tẹ́ ẹ ti ṣubú là ń jẹ́ mọ̀mọ́ lénìí. Kò dùn àwa, kò dùn wá. Nípa insecurity títí títí, ọba tí wọ́n pa ńlá sùn ẹ̀ sọ̀rọ̀, wọ́n sì pa ọba 10 láti gbà táwọn Boko Haram ti bẹ̀rẹ̀. Nínú ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pa ọba 5 nílẹ̀ Yorùbá, 5 làkà nínú ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu tí ẹgbẹ́ tó kún jẹ́ IG rẹ̀. Tó gbà tó múrú àwọn bàbá ẹgbẹ́ tó kún Tí wọ́n wà ní gọ́ọ̀mẹ̀ntì tí kú ṣe ń pa ojúgbà wọn, tẹ́kù òkè bí eku ní territory tó ti wá, tẹ́yẹ ò fọ́n bí ẹyẹ, tọ́mọ èèyàn ò fọ́n bí ọmọ ènìyàn, tó kàn wọ́n sì balẹ̀. Ẹ̀mí ò mọ tẹ́ ẹ fẹ́ àbọ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ faralé tara rí fi kí yín káàbọ̀, mi ò mọ̀. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo ẹ̀yìn, ẹ wo sàkúnrin àjò yẹn. Agbára wà lọ́wọ́ yín tó jẹ́ pé tẹ́ ẹ bá ń lọ sí Èkìtì yẹn gbà yẹn, àbí irú ní last week yìí, ẹ kàn gbé flight lọ sóńdó, gbé ají wá síbẹ̀, wá wo ohun tó ṣẹlẹ̀. Àwọn tó rìnrìn àjò yẹn wọn ò ní fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ tó wọ́n mọ̀ pé IG ó bínú, tó bínú orú ẹ̀ lánàá. Kí ló múrú olóyè Sunday Igboho sá kàbàkàbà fẹ́mi wọn sásàlà? Ṣebí nítorí pé àwọn tí Buhari ń lò bí àsọmọgbè, bí defence ẹ̀, bí IG ẹ̀ ńgbà yẹn ni wọ́n dìde tó jẹ́ elédè rẹ̀. Bọ̀yìn tẹ́ ń jẹ́ elédè tiwa lẹ́nìí, kí ni ipa tẹ́ ẹ kó? Kò sí. Wọ́n dúnyàn lọ́rùn Ìbàdàn, kí lẹ sọ as IG tó jẹ́ ọmọ Yorùbá? Kí lẹ sọ? Ìgbésẹ̀ wo lẹ gbé? Tó nípa security, Ṣèyí lọ síbì kan, interview yẹn complex gan pọ̀, bọ̀ mọ̀ yìí náà ti máa rí wò bọ̀. Ibi fúnra kan wà tí bàbá tí bọ̀bọ̀ kan tó wá láti Ẹdó, tó wọn àti ẹ̀ ti ń tàkùrọ̀sọ láti jiyàn láàrin ara wọn, tó sọ̀rọ̀ nípa insecurity. Ó sọ responsibility ìjọba tó wà lórílẹ̀‐èdè lọ́wọ́ tí wàhálà fi ń ṣẹlẹ̀. Ṣèyí lọ ní pé ṣé ayé Tinubu ni insecurity bẹ̀rẹ̀ ni? Ṣé bó ti wà ń ta kí Tinubu tó dé? Bọ̀ tí Tinubu bá dé, Tinubu náà ó campaign fáwa náà ni pé life yín àti property yín, òun ó save ẹ̀, òun á secure ẹ̀ fún yín ní àdéhùn tó ṣe. Ẹ̀yin náà gbọ́ ìtàkùrọ̀sọ wọn, ẹ jẹ́ fi hàn yín.
You people are projecting.
Ẹ̀gbọ́n Ṣèyí, I think I think
Don't project your own fears into me.
If you dey go from Benin to Abuja by road now, you no go only need your transport, Daddy Freeze. In fact, I no go advise make you try am. You go also need to keep kidnap ransom.
You see, these are some of the things.
That is a lived reality.
Today is not It's not today that they've been kidnapping people in their house.
In Edo State, South South Nigeria.
Okay, Seyi Law.
I am from Edo State. I know what we are facing as we speak. Two doctors, two brothers of the same mother and father were kidnapped in Auchi. One was murdered. The body was thrown into the river. The second one, they were freed. I have had to be part of the release of several kidnapped victims. And they no dey ask for small money. As they pick you, 20 million, 30 million, 50 million, 100 million. For this economy, is it so hard to secure Nigeria? Do you know the primary purpose of government? The primary purpose of government is security and welfare. Every other thing is secondary. Road is secondary. School is secondary. Taxes is secondary. Security and welfare. Any government that has failed, to so much so that a foreign power have to land tomahawks in a place in your country. Your country, oh, your government no know where dem dey, but a foreign power with no boots on the ground as at then had to land tomahawk on their head. That shows how incompetent, grossly incompetent that administration is. Do you know that in a state in the northwest, an assistant commissioner of police was warned by bandits that they are going to unalive him?
Bandits warned him.
They warned him. They went to his station, got him, unalived him, and took his uniforms. Then they now came another day to say they want to negotiate with bandits. The bandit leader wore the uniform of that assistant commissioner of police to the negotiation.
Yeah. Do you believe any other government would have done better regarding security?
Work, Yes, Daddy Freeze, is not hard. What we lack is political leadership. Do you know that there are, I told you say I be barrack boy. I was a young president for a military Catholic church. I had soldiers under me as youths. And when they go and come back and tell us story, horror, that you go catch person, one person go come intervene. Military go dey do one thing, civilian go dey do reconciliation. Reconcile with who? The reconciliation of a bandit is between the bandit and his God. The reconciliation of a terrorist is between the terrorist and his God. Your job as government is to arrange that meeting. And the earlier you arrange that meeting, the better for all of us. So this government does not have a clear-cut policy on what they want to do.
Let me tell you, a serious government will end insecurity in one year. It's not hard. Are the bandits more trained than our soldiers? Are the bandits more kitted than our soldiers? Do they have more emeralds than our soldiers? Do the bandit have you ever seen a bandit with a tank? Do you know how many T-72s that Nigeria has? Do you know how many T-54s that Nigeria has?
Kó mọ́nà rẹ̀ pé mi nìkan ni mo rí sẹ́yìn náà ti rí báyìí sìn. Ṣẹ́gbọ́n tí Ṣèyí lọ sọ tàbí tí ọmọkùnrin yẹn bá Ṣèyí lọ sọ, ṣé kìí sòdodo ọ̀rọ̀ ni? Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Part A nù. Part B tí mo tún mú wá, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ní jábọ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho bá gbogbo wa sọ, pàápàá èmi nìkan ní one on one, wípé ẹni tó bá fẹ́ràn òun yóò fẹ́ràn Bàbá Bọ́lá Ahmed Tinubu, torí pé ara ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé láàárọ̀ ọjọ́ lẹ gbé nígbẹ̀yìn. Ó dùn wá o, ẹ mọ̀jà parọ́ tàn wá jẹ, ó dùn wá gidi gan. Ṣùgbọ́n wọ́n ní ọmọ kékeré ò ní mẹ̀kọ́ jẹ, ẹ̀yin sọmọdé o, òwe ni o. Wọ́n ní kó mọ́ra lọ́wọ́ ní tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ àgbà pé kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí rẹ̀ mbẹ̀. Now, Olóyè Sunday Igboho ti wà nínú ilé rẹ̀, ọkàn rẹ̀ ti balẹ̀ báyìí. Sáàmù wá wò yín níran, àwa ò kí ń sọ máa le, àwa ò ní wò yín níran, because àwọn àpẹẹrẹ tágbára yẹn bá bọ́ sọ́wọ́ Fúlàní, Yorùbá dáràn lórílẹ̀‐èdè. So game ló kù tá a fẹ́ play. Wọ́n bọ̀ láti play game yẹn lọ́mọ mi máa pariwo àpérò ọmọ ìlú, a sì ṣe àpérò yẹn. Ẹ̀rí pé mo tẹnumọ́ igi tẹnumọ́gi ogun lèmi, màá make sure pàpérò yẹn wáyé níbi tí tùbínùbí ọ̀rọ̀ ti wáyé pé bóò là á ṣe fẹ́ rìnrìn àjò ilẹ̀ Yorùbá yóò wáyé. Ìyẹn jẹ́ ní part B tí mo wá ń lọ. Ọmọkùnrin kan ó ṣe fọ́nrán kan, ó wá ń fi yé wa ń bẹ̀ pé ọ̀nà nìṣòro táwọn ní, àwọn táwọn jẹ́ awakọ̀. Tẹ́ ẹ bá wo orílẹ̀-èdè yìí, ẹ rí i pé nígbà tí ẹ fọwọ́ kún owó epo, gbogbo ìlú dàrú. Ibẹ̀ gẹ́gẹ́ nìṣòro ti wọlé sórílẹ̀-èdè yìí. Owó epo tó lọ òkè, dọ́là fòfẹ̀rẹ̀ ó lọ òkè náà, dọ́là ń wálẹ̀, owó epo ń wálẹ̀ ní tètè, owó ọjà wálẹ̀, débi pé àṣírí tí wọ́n ń tún pé kọ́dà gan rice tẹ a ní owó rẹ̀ lọlẹ̀, wọ́n lẹ subsidize ẹni ní tó yẹ kẹ́ ti ṣe láti lè tẹ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ṣe ẹ̀sìn wọn á ṣe nígbẹ̀yìn. Ṣé kìí ṣe torí ìbò lẹ́fí ṣe gbogbo nǹkan wọ̀nyí? Torí àwọn èèyàn gbọ́n gan o. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé ṣé ẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì mọ́ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé àtàwọn policy yìí tó le kankankan, ṣé ẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì? Mo béèrè torí ẹ̀ máa ń sọ gbogbo pátá ẹ fẹ́ kó àwọn èèyàn ready láti fẹ̀mí wọn lélẹ̀. Mo sì rí pé iná ready láti ṣe tó wù yín. Mo sọ ńgbà náà, mo ní káwọn èèyàn tó lẹ́sìn sí yín, ẹ̀ na ìbọn sáwọn èèyàn létí tí kò wá máa lọ́bẹ̀ báyìí. Ó ti ń lọ́bẹ̀, but ẹ má dojú ìbọn yín kọlẹ̀ Yorùbá, ẹ má bàa jọ òun. Ẹ má sọ pé ẹ dojú ìbọn yín kọlẹ̀ Yorùbá o. Ìyẹn jẹ́ ní ìkejì. Nígbà tẹ́ ẹ ṣe ọ̀nà, tẹ́ ẹ lọ sí ọ̀nà VI, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lọ sí VI sí kí ló ń porúkọ ìlú yìí, Calabar, ẹ sì kan láti Badagry lọ Sókótó. Mo ń rẹ́rìn-ín, mo ní bàbá, ìjọba yóò jọjọba mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù tó sára wọn sórùn nígbà àbò 2023, àwa la mọ iye àwọn èèyàn tá a bẹ̀ jáde nínú ilé kí wọ́n lọ dìbò. Àdẹ̀mọ́ tá a fi campaign fún wọn, ṣùgbọ́n gbogbo tá a fi campaign fún wọn lẹ́ni kò sílẹ̀ tá a rí èyí tó wu ẹ̀yin lórí ẹ̀mí. Orí wọn sọ pé business yín lẹ̀ mójútó, kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo táwọn èèyàn sọ pé Tinubu is trying, Tinubu ń try ní tòótọ́, ṣùgbọ́n gbogbo tí ń ṣe eléyìí tí ó fẹ́ fọ́ business tiẹ̀ ni, kì í ṣe tí ó fẹ́ fọ́ masses. Masses ò tí jàǹfààní ìjọba yín kankan. Ó lé ara ní àwọn èèyàn gan, àwọn nǹkan ò bọ́m̀bẹ̀ dòní ní nǹkan tẹ́ dálẹ̀, ẹlòmíì ò bọ́m̀bẹ̀, ẹlòmíì ẹ̀mí rẹ̀ ti bọ́. Kẹlẹ́ máa ń tí nǹkan tẹ́ tí kí ní ẹ̀ ṣe wó ètò. Torí ẹ̀ mo fi ń sọ fún yín Now ẹ ti ní ìdí service àwọn aráàlú, ẹ ti ń mójú rere wọn ní gbogbo ọ̀nà kẹ́lẹ́ bá rí bò. Inú odò wo la fẹ́ dán láàrú eléyìí sí? Ọmọkùnrin yẹn ń dọ̀bálẹ̀ láàárín títì. Àwọn ọ̀nà kan wà tó lẹ́kọ̀ọ́ mọ́ra wọn, máa play fídíò yẹn sìn, tí ó jẹ́ pé ó ti worst ju táwọn èèyàn rìn tá ti jẹ́ pé bẹ́ẹ̀ láti ń rí jíjẹ mímu n tó mú àwọn èèyàn dìdìbò fún yín nù pé ìjọba yóò yàtọ̀ sí ti Buhari. Ìjọba yóò wá close mọ́ ti Buhari àtọ̀. Gbọ́láyé Buhari gan, ara ò ní àwọn èèyàn dé level yìí, ara ò ní àwọn èèyàn dé bí àti sọ́sọ́sọ́sọ́. Wàá mọ̀ pé Buhari yáwó yáwó tí dẹ̀ ń yá ń gbà náà ní ká rò mọ̀ bá àwọn èèyàn ó ní à Nàìjíríà ó crash níṣẹ́yìn náà yáwó ni, èyí náà yé yáwó, kódà tó gbọ́ pé tó fẹ́ lọ yá mi báyìí. Nǹkan tí ò wá yé wa ń bẹ̀ nìyẹn. Despite pé tó ń yáwó, ara ṣe ní aráàlú táwa wọlé wọn kówó tẹ̀ ń yá tẹ̀ ń kó fún. Ìyẹn jẹ́ ní ìkejì. Ọ̀nà Ọ̀tà, ẹ lọ sí ìgboro Ọ̀tà, ọ̀nà tó kúrò láti Ọ̀tà tó lọ sí Abẹ́òkúta, ọ̀nà federal government ni. Tí bàbá Ọbásanjọ́, bàbá Ìyábọ̀ bá kọ̀ tí ò ṣe é nígbà tiẹ̀, bó ti pé bọ́lọ̀ ń ṣe dá àwọn tí wọ́n nìyẹn, àwọn ò ní èrò oore fún Yorùbá rárá. Àdẹ̀mọ̀ àti fi wọ́n sáàyè wọn, wọn ò ní tán gbà lọ́wọ́ wa. Ọmọ wọn tí máa ń díje ní ìsìn, mo ti sọ fáwọn ọmọ bàbá Ọbásanjọ́, kò sí lè tí ó díje nínú yín tí ó rí ìtẹ́wọ́gbà Yorùbá, kò sọ́gbọ́n. Ibi tí bàbá yín ṣe sí, wọn níbi ẹ bá gbọ́mọ̀ládé, ibẹ̀ ní kẹ́ ẹ jódé. Ibi bàbá yín ṣe sí ilẹ̀ Haúsá, ibẹ̀ ní kẹ́ ẹ máa lọ, wọn ó ṣe títí yín bẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn Yorùbá, ìgbàgbé nígbà tí ọ̀nà rí báyẹn, ẹ lọ́bẹ̀ kẹ́ lọ wò ó, ẹ lọ́bẹ̀, ẹ gbó gbèsè ayé àwọn èèyàn lógùn sí kẹ́ lọ wọ̀nà. Àwọn gómìnà kọ̀ọ̀kan tiẹ̀ try níbi, Lagos State try, Ọ̀yọ́ State try lórí ọ̀nà. Ṣùgbọ́n àwọn irú bẹ̀yìn bàbá ẹ bá bá wa dá sí àwọn bí ẹ tẹ́ ẹ mọ̀ pé ipa state government ò lè ká, ẹ bá bá wa dá síbẹ̀. Ẹ bọ́ èrò tó wà ń bẹ̀ yẹn, ìlú ìbàdàn nìyẹn. Ẹ̀mọ ìkẹta revenue tó ń generate ń bí tí ń lọ sí pọ́sì federal government níbi ìbò ńláńlá ló wà ládùúgbò tá a sọ, àwọn àdúgbò tá a dárúkọ wọ̀nyí o, bíi Mòwe, Ìbàfò, Ìkànkàn, lọ sí gbogbo Owódé local government, Ifọ̀, Adó-Odò Ọ̀tà, ìbò tó tíìkì ju ibẹ̀ ló wà. Ibẹ̀ láti ṣiṣẹ́ fún yín gbà yẹn bàbá. Ẹ wá lọbẹ̀ lẹ́nìí kẹ́ lọ wò ó. Inú ìbànújẹ́ tán wà lọ́dún tí a campaign fún wọn pé ìbànújẹ́ wọn ó dẹ̀rín, wọ́n sì wà bẹ́ẹ̀ dọ̀la. Bóun lèèyàn ti lọ rúbẹ̀ yẹn lọ sọ fún wọn pé the same person tá a wá bá yín fún lẹ́yìn ijó ní òun náà láti wá bá yín fún lẹ́lẹ́kejì. Nígbà tẹ́yìn gbé responsibility tó yẹ kẹ́ ṣe fún wọn, tẹ́ ẹ kó lọ tó dinú gbó, ẹ gbé lọ nú gbó pé ẹ̀ ń ṣe vi lọ Kalaba, inú gbó bí tí ò ti séèyàn. Ó dùn mí, èmi ò ní parọ́ fún yín tòótọ́ bàbá, ó dùn mí, ó dùn mí o, ó dùn mí o. Ó fọlọ́run bá búra, ó dùn mí gidi gan. Ó wà lára tó ta mí lára ń gbà yẹn pé ah, kí ló táwọn èèyàn dájú báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ní rí táwọn tí ń sùn lójò tó ń pa ẹ̀ ní rí tí wọ́n rò. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé àjọjọ nílùú ni, ẹ̀ máa sọ pé àwọn náà níjọba, ìjọba owó wá náà ni. Ẹni electorate ló ní power. Power wo ló wà lọ́wọ́ electorate Nàìjíríà? Power wo ló wà lọ́wọ́ wọn? Bí iṣẹ́ yín díẹ̀ wọn bá tọ́lọ́run fún lágbára tẹ́ ń control orílẹ̀-èdè yìí, ẹ̀yin lọ́lọ́run fún lágbára, kì í ṣàwọn mẹ̀kúnnù mẹ̀kúnnù onímẹ̀kúnnù ní kankan tó fẹ́ ṣe. Ẹ̀yin náà ẹ wo bí tọmọkùnrin yẹn ti ń dọ̀bálẹ̀, ẹ wo ojú ọ̀nà.
Àdé fídíò yìí, dákun jọ̀wọ́ tó lọ bá ń ṣí àyẹ̀kọ́ kan Nigeria president lára bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo voters card tá a fi dìbò fún yín, a believe nù yín ìní ó jẹ́ ká dìbò fún yín. Ẹ wo bá a ṣe tò tẹ̀léra wa lọ. Ẹ dákun, ẹ ṣàánú wa lójú ọ̀nà Bídà sí Agai, ọ̀nà Tẹ́jìnà, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọ̀nà Yàwúrì sí Sokoto, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọ̀nà Kòtàngórá, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọ̀nà Ògójà sí Kàlàbà, ẹ dákun, ẹ ṣàánú wa. Ọ̀nà Ìpele Ìṣùà kò ṣeé gbà, ọ̀nà Ẹ̀fọ̀n sí Arámọ́kọ kò ṣeé gbà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a fi àsìkò àwẹ̀ yìí a fi bẹ̀yìn ni bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Inú hold up la ti ń jẹun, ibẹ̀ la ti ń sínú. Nígbà tá a bá lo ọ̀sẹ̀ kẹ́kẹ́ tó load, á lo complete 10 days nínú traffic Mọ́kúá bí ìdásí àgáì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ṣòfò ń bẹ̀. Ẹ dákun, ara wọ ẹ̀bẹ̀ sí yín. A mọ̀ pé ẹ̀ ń ṣe ribiribi iṣẹ́ méje. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń suffer gidi gan lójú ọ̀nà yìí. Dry season la wà báyìí, tẹ́lẹ̀ bá fi ṣe àwọn ọ̀nà yìí. Ẹ dákun, ẹ mọ́tò jẹ́ kó di rain season. Ẹ wo tó ju wá rí ní ọdún tó lọ ní 2025, rain season, dry season tá a tún wà báyìí ní 2026 báyìí nìsín, ojú wa tó ń rí mọ̀ bó lójú ọ̀nà yìí. Bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé Ọlọ́run ó fún yín ṣe. Ìwọ tó bá ṣe alápàdé bí ọ̀dà kò máa ṣe ààrẹ, dákun, ẹjọ́ torí Ọlọ́run, à ń suffer. Ibi tá a ti ń jẹ sàrí lélẹ̀, ibi tá a ti ń sínú, inú traffic ni, inú hold up ni ká tó débi tá à ń lọ. Bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ ṣàánú wa. Ìwọ tó bá ṣe alápàdé bí ọ̀dà kò máa ṣe ààrẹ.
Ara àwọn challenges tá a fèsì nìyẹn. Torí ẹ̀ là ń ṣe ń dìrẹ̀bẹ̀ fún bàbá. Táwa bá forí jì yín, ẹ̀yin náà ẹ ṣe the needful. Ẹ wá náwó sáwọn ọ̀nà tá a dárúkọ wọn wọ̀nyí. Owó federal government Nàìjíríà ni, kì í ṣowó bàbá mi nìkan, kì í ṣowó bàbá títí yín nìkan. Tẹ́ ẹ bá ná fáráàlú, kì í ṣe èèwọ̀. Ẹ náwó òlú fún lù ú. Tí àwọn babaláwa máa ń sọ nínú èdè Yorùbá ni pé ẹni bá ṣòwò lù ìní jèrè lù. Ẹ jẹ́ káwọn tí àjọjọ ṣòwò lù yìí, ẹ jẹ́ àjọjọ jèrè lù yìí náà. Ṣé dandan ni? Àwa ò sọ pé kẹ́kọ̀ọ́ sí wa lápò, ṣùgbọ́n ẹ ná fún wa káwa náà rí wípé àlè wọn ṣàṣebì kan fún àtàwa náà rí lọ bọ̀ tá à ń rí nǹkan tìbẹ́nu tí ń jẹ́ kí iṣẹ́ ìrìn gèrègèrè do wa kó já gerege. Èyí iná kò sí, àwa làwọn bá ṣe pèsè iná. Òru èmi sì tí mo ṣe ń sìn báyìí, kò ní ìdí pé mo ń dúró de NEPA mọ́ nílé ayé mi. Níbi tí mo wà yìí, ìyìn dúró de NEPA mọ́. Mo ṣe generate iná tí ń lò. Ẹ̀rí ẹ̀rí ilé ayé àbẹ́ẹ̀rí bólúkálùkù ṣe ń ṣe lọ káàkiri ni. Ayé ìgbà kan la lo generator Nàìjíríà tá à ń lu epo yín. Nísìnyí à lu epo yín gan mọ́. Everybody ti ń lo oòrùn. Àbẹ́tún máa gba owó oòrùn lọ́wọ́ wa. Bàbá, sówó oòrùn ẹ̀ máa gbà á bẹ́ẹ̀. Ilẹ̀ ń lùzì ni bára ló ní lùzì. Á padà rí tí ó padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Kọ́lọ́n sá dẹ́mi tí yín náà sí, kó dá tiwa náà sí, ká lè fojú ara wa rí ibi tó kálukú contribution wa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè, ibi tá a bá dé. Jẹ́ káwọn máa jáde, káwọn bá yín sọ̀rọ̀ nìyẹn. Torí gbogbo àwọn tẹ́ ẹ kó tira yẹn, mínísítà kan sì ń bẹ náà, mínísítà yín tó yẹ kẹ́sì lé dànù, òun lọkùnrin tó wà ń bi NEPA yẹn. Ẹ lé ọkùnrin NEPA yẹn dànù, ó bà iṣẹ́ yín jẹ́ gan. Òun ló da ìrìn àjò ìjọba yín rójú òun àtẹgbẹ́ tó kù. Àṣírí mi lẹ́gbọ́n lé nìyí. Àwọn oníṣọ́jú wà lórí kan ní ilé nìyí títí táfi mọ́ mákọ̀tún ètò mi wá. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.
Mr. Speaker, we can even declare legislative emergency. Close the house, shut it up. Who are you legislating for? What laws are you making when the country is running in blood? The country is running in blood and tears. You cannot go, the farmers cannot go to farm. Our traders cannot go to market. Worshippers cannot go to mosque, cannot go to churches. Then what are you legislating here? Mr. Speaker, if the government is not prepared to actually do the right thing that will protect the lives and property of our people, I urge on you, I urge on this honorable house, as a house of the people of Nigeria, to stand up to pay the supreme cost. And that is no more than to shut this house down and to call emergency on any legislative issue and wait until the right thing is taken by the government of the day. Mr. Speaker, I also want to believe we are equally responsible. We should also go down to our constituencies. Civil, what do you call them? Civil vigilante. Let's go and reorganize our vigilante groups. We take commands and take charges of such civil organizations to see how we can salvage and protect our country, Nigeria. For us to have absolute safety, Mr. Speaker, Nigeria must have absolute protection of the lives and property of our own people. This is my take, Mr. Speaker.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ọmọ bàbá Gàgìmọ̀. Bẹ́ẹ̀ ṣe mọ̀, food package òun ni ìta tí mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ̀lé ha nígbà Ramadan, àbí ẹ ní ìnáwó kankan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn. Ẹ kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe o. Ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. A ti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi, àpò kéékèèké 1 kg ní títí tó fi dórí 5 kg fún ẹ̀wà, gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán yẹn. Gbogbo information tẹ́ ẹ need láti make a decision yín, ó ti wà lórí fídíò yìí. Ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ click website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem.
So ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ náà lẹ gbọ́ yẹn. Ẹ̀yin ọba wa, ẹ̀yin náà ni màá tún bẹ̀ díẹ̀díẹ̀ o. Imú ẹlẹ́dẹ̀ ń wọgbà lọ o. Ọba ni wọ́n tó kù tí wọ́n tán bá wọ̀ ló kan ọba abẹ náà máa kọ́ take care pàápàá. Wọ́n á wá bọ́ sórí àwọn aráàlú, wọ́n á bọ́ sórí àwọn aráàlú. Forúfẹ̀mí ni wọ́n fi ń lò ní Oǹdó lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni ká ṣe? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Ládọjà, pàápàá jùlọ bàbá wa Ládọjà, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí pé kílẹ̀ Yorùbá kó bọ́ lọ́wọ́ Fúlàní, ẹ fi kinní kan kún. Bẹ́ẹ̀ ṣe lọ bá bàbá wa Tinubu ń jọ́ sí tó fi Ìgbòho lẹ̀, ẹ lọ bá wa bá wọn sí wípé security outfit tó wà lẹ̀ fún Yorùbá kàn jẹ́ kí Ìgbòho jó lórí ẹ̀, kí Ìgbòho fèsì. Ìgbòho ti ṣe rí, mo fọlọ́run búra. Tán bá gbọ́ pé ìjọba Nàìjíríà gbàgbára fún Ìgbòho lé ní pé ilẹ̀ Yorùbá lọ sí kí ẹ̀, Ọlọ́run, Ọlọ́run, àwọn Fúlàní yẹn á sá. Wọ́n mọ ọkọ̀ ìyá wọn, wọ́n á sá. Àwọn tó wà lóòdó yẹn, ìjọba ti gbọ́ tán ti announce pé Ìgbòho is now the head of kinní kan kinní kan security outfit in Yorùbá land, ìjọ yẹn làwọn tó wà lóòdó yẹn ti máa kọ́ mérí. Àwọn tó wà lọ inú àkànlẹ̀, because tó wá pé lóòótọ́ la fẹ́ kí security wà nílẹ̀ Yorùbá. And ìdùnnú tí mo ní ni pé ó lẹ gbọ́ tọmọ Lúkà náà confirm mi, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti ṣe tán. Báwo la ṣe ṣẹ́gun Ọ̀yọ́ ní Ẹ̀gbá lógun Lísàbí? Ṣe bó ní onírú mú wa, aláta mú wa lápapọ̀. Ọ̀nà mẹ́ta oní Lísàbí gbà. Ọ̀nà àkọ́kọ́ ni pé ó kọ́ bá gbogbo wọn ṣọ̀rẹ́, gbogbo ọ̀dọ́ ìlú, ó kọ́ bá wọn ṣọ̀rẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó dẹ́gbé àró sílẹ̀. Àárò iṣẹ́ ìrànlọ́wọ́ ni, ó dẹ̀ máa ń bí ìfẹ́. Àárò máa ń bí ìfẹ́, torí ẹni tán lọ bá ṣàró lóko ẹ̀ lénìí, iṣẹ́ tó yẹ kí ó fi oṣù kan ṣe, tán fi jọ́ kan bá ṣe, tó tún dọ̀la àbọ̀sẹ̀ tó ń bọ̀, tán tún lọ sá ọ̀dọ̀ oko ẹlòmíì, tán tún ṣe, tán tún pako lọ rẹpẹtẹ. Agbára èèyàn bíi 50 nínú oko ẹnìkan ṣo láì gba kọ́bọ̀, yàtọ̀ fún kó sóúnjẹ fún wọn. Tílẹ̀ wẹ́ tó ní kálukú dolówó. Ọ̀nà dàkífẹ̀ máa wà, ìyẹn ní Lísàbí kọ́ ṣe. Ọ̀nà kẹta tó gbà ni pé ó make sure pé trust ti wà láàrin gbogbo wọn, torí tí ò bá sí trust ni, ọjọ́ tí wọ́n ṣe meeting pé ìtún ẹnì kọ̀ọ̀kan yín, Ọ̀yọ́mèsì tó wà ńbẹ̀, ẹ gbọ́dọ̀ fi wọ́n láàánú, á rí àwọn tó máa lọ ṣèké fáwọn Ọ̀yọ́mèsì yẹn bọ̀, torí pé gbogbo wọn ti trust ara wọn, torí pé ìfẹ́ yẹn ti dójú ẹ̀. Wọ́n ṣe meeting yẹn, kò dẹ̀ leak out. Lẹ́yìn tí wọ́n pa àwọn Ọ̀yọ́mèsì, wọ́n dá olórí wọn sí pé lọ sọ fún fáláàfin yín. Wọ́n ti mọ̀ pé ń gbógun bọ̀, wọ́n dènà dè wọ́n, wọ́n finish wọn tán. Ẹ̀gbágbára ẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́. Kò sí nǹkan tó jẹ́ kán ṣẹ́gun ju cooperation lọ, àti pé àwọn ọ̀dọ́ ṣe tán. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá náà ṣe tán, wọ́n ń retí commander. Ẹni adẹni ní Kakanfò, ẹ̀yin náà kún ọgbọ́dọ̀ ṣe ń lọ. Ìgbòho is fully ready. Ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀ kí Tinubu kó gbéṣẹ́ fún Ìgbòho. The only iṣẹ́ tó tí Ìgbòho ready láti ṣe ni ẹ gbé fún kí ilẹ̀ Yorùbá bọ́ bẹ́ẹ̀. Táwọn bá wá nídìí láti cooperate pẹ̀lú ẹ̀, kíkan bá má máa sọ pé kó wó, kíkan má máa sọ pé kó yẹ kó wó dànù, káwọn kan má máa kọ́, káwọn kan má máa wó.
Táwọn ọba wa ọba tí ìfìmọ̀ ṣọ̀kan ní tó ń ṣẹlẹ̀ ló máa máa ṣẹlẹ̀. Ẹ̀yin bandit, ibi kan kù tó mi fẹ́ kẹ́ ẹ lọ, ibi méjì. Ẹ lọ Ìwó, kẹ́ẹ̀dẹ̀ máa bọ̀ lọ́yọ̀ọ́, wọn alágbára wà ní méjèèjì. Ẹ lọ sí Ìwó, kẹ́ lọ bá Ràṣídì, ó lágbára gan. Kẹ́ẹ̀dẹ̀ lọ sọ́yọ́, àwọn alágbára ló wà ń bẹ̀. But the only thing is, àdúrà tèmi ni kí Fúlàní tán pátápátá lẹ̀ Yorùbá, kán má lọ bì kankan, àti Ìwó o, àtọ̀yọ́ o, àtàbẹ́kúta àti gbogbo ẹ̀, kí oníkálukú free, ká lè rìn lọ síbi tó ń wà ló dáa ju fáwọn ọmọ Yorùbá. Ká lè rìn lọ sí anywhere, ká lè lọ bíkíbi, ká rìn lọ síbi tó ń wà ló dáa jù. Ká bá lè délé rí ayọ̀ ó lè mí fẹ́. Ṣùgbọ́n kò lè possible táwọn kan bá lùlù kówó, táwọn kan lùlù kótó. Mo fàsìkò yí pẹ̀yìn lọ́balọ́ba wa, ẹ jọ̀ọ́ kájọ ṣàṣepọ̀. Ìfohùnṣọ̀kan ló ń mórílẹ̀-èdè lékè, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde